Pa ní set kan tí ó wá lọ́mọ ẹgbẹ́ kankan, a máa pè ní kíni o? A máa pè ní empty set. A set with what? With no element. Ẹ má sọ pé zero element o. Tẹ bá tún sọ pé zero element, ẹ ti sí tó ti máa sọ pé zero element, òun náà ni pé set kan ni o tó ní kíni o, tó ní element zero. Ṣùgbọ́n tá a bá ní empty set, kò ní element kankan, ẹ jẹ́ pé tá a bá fẹ́ kó òun, a lè kọ́ báyìí o. Ẹ kọ ẹ braces yín láì jẹ́ pé ẹ gbé nǹkan kan sínú, tàbí ká kọ báyìí, ẹ lo phi fún. So tá a bá ti kọ phi tàbí ká kọ braces yẹn láì pa kó nǹkan kan sínú, ohun tó ń ṣàlàyé náà ni pé kí ni o? Ohun tó ń ṣàlàyé náà ni pé empty set. So ti wá báwọn, ẹ wá rí eléyìí tí mo kọ yìí o, mo ní àní mo pè ní empty set o, wọ́n máa jẹ́ kí ni o? Singleton set. Kí ni à ń pè ní singleton set? Singleton set náà ni set tó yẹ pé element kan ló ní. Ajá sí pé tẹ bá sọ pé a set with zero element, ẹ define empty set o. Ẹ kí lẹ́ ń sọ wọn? Singleton set. Torí singleton set náà ni pé set tó ní kíni? Tó ní element kan. But empty set ni pé kò ní element rárá. Ẹ má sọ pé zero element, so that no element. Ẹ wá di empty set yìí o, nínú ọkọ̀ mìíràn tá a lè fún òun náà ni null set. Ẹ wá wà láyé tí mo ṣe lẹ́ẹ̀kan. Empty set yìí o, subset gbogbo set ni o. Ooo, ṣàgbọ́yé? Empty set yìí o, subset gbogbo set ni o. Ajá sí pé tí n bá ní phi mi, mo ti mọ̀ pé phi mi empty set ni o. Phi mi ó máa jẹ́ kí ni o? Subset A. Sóyà bó ṣe jẹ́ bẹ́ẹ̀, màá ṣàlàyé ọ̀nà méjì tó fi gbà jẹ́ subset rẹ̀ tẹ́fì mọ́ ní empty set jẹ́ subset set kan. Ìdí ni pé nísìn tí n bá ní A mi ó jẹ́ 1, 2, 3, 4, 5. So di èmi báwọn, ẹ rí i pé nínú àwọn subset tí mo lè rí, subset náà ni pé inú àwọn kínú, inú àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ táwọn náà tún lè dìjọ. One bí báyìí subset ni o, two, three subset kan lòun náà, one, four subset, gbogbo àwọn tẹ́lẹ̀ kójọ tẹ́ bá tún mọ́ rí inú A padà náà subset ni. So ti yé báwọn? Ṣùgbọ́n empty set náà, ipe nǹkan kan èyí tí yóò jẹ́ nǹkan kan yẹn náà, ó tún lè jẹ́ kíni o? Ó tún lè jẹ́ subset. Kí nìdí tó fi lè jẹ́ bẹ́ẹ̀? Òun náà ni pé ká pé nísìn mo kó 1, 2, 3, 4, 5, mo kó wọn sórí table. Ká pé ẹ mọ̀ kí ní àwọn nọ́mbà táwọn ọmọ kéékèèké fi ń ṣeré yẹn, mo wá kó wọn sórí table. Wọ́n á ní ẹ̀yìn yẹn, kí lọ́wọ́ kí lẹ rí lórí table? Ṣẹ̀pẹ́ lómi, ó depend lórí bí wọ́n bá ṣe súnmọ́ àga òun sí. Ṣẹ̀pẹ́ tó wà níwájú ó lè ní àmórí 1, 2, 3, 4, 5. Àjá sí pé ń sọ̀rọ̀ nípa kí ni? Improper subset lórí. Ẹni tó tẹ̀lé òun lè mọ́ rí five, kọ́ ẹ pé one, two nìkan lórí. Ṣẹ̀pẹ́ subset náà ni proper subset. Ẹni tó wà lẹ́yìn pátápátá ó lè ní àwọn kú yìí máa rí nǹkan kan. Àyà sí pé kò rí nǹkan kan, òun náà subset náà ni, ṣùgbọ́n òun máa jẹ́ kí ni o? Yóò máa jẹ́ empty subset. So tí bá so pé empty set lòun rí, mo fi wá sọ pé kí ta bá ní subset, a lè pín sí mẹ́ta. A lè ní proper subset. Proper subset náà ni pé kí ni? Tó bá jẹ́ pé gbogbo ọmọ ẹgbẹ́ A ó tún wà nù B, ṣùgbọ́n a máa rí kan náà àwọn ọmọ ẹgbẹ́ B tí ò sínú A, proper subset ni ẹ. So tí bẹ̀tà bá ní improper subset, òun náà ni pé gbogbo ọmọ ẹgbẹ́ A òun náà ni gbogbo ọmọ ẹgbẹ́ B, ń pé A ọmọ yìí pọ̀ sí B lágbọ́n ibẹ̀ hàn. So but empty set, a máa pè òun náà ní kí ni o? Trivial subset. A máa pè wọ́n ní trivial subset. Ẹ dákun, ẹ jẹ́ ká gbọ́yé, torí ìgbà tá a bá dé kí ni, tá a bá dé power set, a máa gbọ́ àlàyé rẹ̀ yékéyéké sí dáadáa. Nínú àwọn.